إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدئ الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي نبينا محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الناس، إن من رحمة الله بنا نحن الإنسان أنه سبحانه وتعالى ذلل لنا الأرض وأمرنا بالسير في مناكبها لتبادل مصالحنا وتنمية أموالنا وصلة أرحامنا وتعاون على البر والتقوى، كما قال الله سبحانه وتعالى: هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ajẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo àyàfi Allah subhanahu. Bákan náà ajẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹrú sí Allah ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run Ọba Allah ni Ànábì ń ṣe. Bí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala wá sàlékún kẹ́ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, kọlọ́mbà kí àwọn ará ilé wọn àti àwọn sọ̀hábà, kọlọ́mọ́sá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà kọ̀mọ́ tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Ayyuhan nas, agbé gbogbo àwa ọmọnìyàn pátá, ẹ jẹ́ ká lọ mọ̀ pé inú àánú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala lórí wa, òun náà ni pé ó gbé ilẹ̀ ẹlẹ́ tá ń rìn lórí ẹ̀ yìí, Ọlọ́run gbé kalẹ̀ fún wa, ó sẹ́rọ̀ fún wa, ó ní kí rìnrìn lórí ẹ̀ kó máa rọrùn fún wa. Nítorí pé tí ẹ bá ṣàánú Ọlọ́run Ọba Allah, àbá tí máa tẹlẹ̀ kílẹ̀ lè gbé wa dúró. Àìmọye àwọn ẹlòmíì tílẹ̀ ń rí mọ́ wọn ní lẹ́sẹ̀. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala lórí àánú ẹ̀. Tí kìí bá ṣe pé Ọlọ́run bá ṣe ilẹ̀ rọ̀ fún wa àti rìn lórí ẹ̀ kò ní rọrùn. Nínú àánú Ọlọ́run Ọba Allah lórí wa, òun náà ni ó dá wa sórílẹ̀. Ọlọ́run tún wá pa wá láṣẹ wípé ká máa rìn lórílẹ̀ òun Ọlọ́run Ọba, ká máa wá jíjẹ múmu, ká máa bí abùkátà láàrin ara wa. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń sọ fún wa nínú Suratul Mulk. Ọlọ́run Ọba Allah ni huwa alladhi ja'ala lakumul arda zalula. Huwa alladhi ja'ala lakumul arda dhalula famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ọlọ́run bá ń sọ fún wa subhanahu wa ta'ala ipe òun lòun dá ilẹ̀ ẹlẹ̀ fún wa, òun wá ṣe ilẹ̀ yẹn, òun wá ṣe ẹ̀rọ̀ fún wa. Ọlọ́run bá Allah ní famshu fi manakibiha, Ọlọ́run ní ẹ máa rìn lórílẹ̀, ẹ máa rìn lọ bí tó bá wù yín, dágbére lé pọ̀ ń jáde, kọ́ ọ̀dẹ̀rìn lọ kọ́ rìn bọ̀ kí nǹkan kan má sí ọ. Ọlọ́run ní mo ṣe ṣe lè nìyẹn, ìpìlẹ̀ nìyẹn. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní wakulu min rizqi, orílẹ̀ ta ni ẹ ti máa gbé yìí, ẹ máa wá jíjẹ múmu lọ, níná lílo yín, bùkátà yín, ẹ máa bí ara láàrin ara yín. Ọlọ́run bá subhanahu wa ta'ala nínú àánú rẹ̀ lórí wa, òun náà ni pé ó fẹ́ ká máa ṣèrìn àjò. Láàyè min al-Qur'an al-Karim, Ọlọ́run bá Allah ní siru fil ard, ẹ máa rìn lórí ilẹ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Àwọn ìdí tá a máa fi ń ṣèrìn àjò pọ̀, a máa ń ṣèrìn àjò nítorí òwò, ipa afẹ́ ṣòwò lọ, afẹ́ wá jíjẹ múmu lọ, eléyìí tí a mọ̀ sí ọrọ̀ owó.
Kí Yorùbá má máa bá wọn sọ, mùsùlùmí tó bá jẹ́ Yorùbá àbí mùsùlùmí tó lálàáfíà kó má máa bá wọn sọ ọ̀rọ̀ ajé mọ́, ọ̀rọ̀ owó, nítorí pé ajé òòṣà ni. Òòṣà dẹ̀ ní nǹkan kankan ní tí Islam wá against lórílẹ̀. Nípa abá ìjàmá mùsùlùmí, Ọlọ́run ní máa ń bá yẹn tajà, ajé ó ta yẹn, ọ̀rọ̀ kèfèrí ni. Ajé gan tó ń gan bá gbé ẹrù sórí tó kiri lọ, ó lè má tà. Ẹsẹ̀ ṣàdúrà fún ni pé Ọlọ́run ó jẹ ọ̀tá ni. Ajé gan ò lè dá tajà kó tà fúnra ẹ̀. Ká tó wá ní òun ní ó máa bá yín tajà. Ajé ó bugbá jẹ, mùsùlùmí sọ̀rọ̀ ẹ̀ o. Ọlọ́run ó mọ̀ọ́jà wá, Ọlọ́run ó tà, Ọlọ́run ní ń tajà. Nípa báyìí jàmá mùsùlùmí, wọ́n ní nínú àwọn ìdí tọ́lọ́run bá Allah fi ní ká máa rìn lórílẹ̀, òun náà ni pé a lè fẹ́ sokùn ẹbí wa papọ̀, a fẹ́ wá àwọn mọ̀lẹ́bí wa lọ. Àìmọye àwọn bùkátà lọ́lọ́run bá Allah ní ká máa bí alátara pé ó dá wa sórílẹ̀, ó sì ní ká máa ṣèrìn àjò. Wọ́n ní bákan náà èèyàn á máa ṣèrìn àjò torí pé ń lọ ṣe dáwà, bóyá èèyàn fẹ́ lọ ṣe hajj ni, àbí ó fẹ́ lọ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba Allah ni. Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣe eléyìí, ó ṣe é káyé fi lè rọ̀ wá lọ́rùn ni. Àwọn afáwọ̀ ajé oyé wa pé ntọ́lọ́run ọba Allah wá ṣe lẹ́tọ̀ fún wa yìí, fa idha arada ahadun an yasudda tariqa an-nasi ani safar wa an qada'i li hajatihim aw yu'awwiqa sirahum aw yukhawwifahum wajaba man'uhu wa rad'uhu. Wọ́n ní tá bá wá rí àwọn kan tí wọ́n kóra wọn jọ, ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ ọ̀pọ̀ àwọn èèyàn, kí wọ́n dìde ká láwọn èèyàn gbọ́dọ̀ rìn lórílẹ̀ mọ́. Gbogbo ẹni tó bá ti fẹ́ rìn lórílẹ̀, àwọn ó jí wọn gbé ni, àbí gbogbo ẹni tó bá ti fẹ́ rìn lórílẹ̀, àwọn máa pa wọ́n ni, àbí gbogbo àwọn èèyàn tán wà lórílẹ̀, àwọn ò fẹ́ kí ìfọ̀kànbalẹ̀ ó wà fáwọn èèyàn mọ́. Wọ́n ní gbogbo ẹni tó bá ti dìde irú eléyìí, ká sọ fún irú ẹni báwọn pé ṣẹ̀rí Ọlọ́run náà ti dúró de o, ìjìyà ti wà tọ́lọ́run bá gbé kalẹ̀ fún ọ. Nítorí pé lónìí àwọn èèyàn ń ṣe àbòsí fún mùsùlùmí púpọ̀, wọ́n ń ṣe àbòsí fáwa mùsùlùmí púpọ̀, àwa mùsùlùmí náà ń ṣàbòsí fúnra ara wa. Kò wá sí nǹkan kan táwọn ọ̀tá ẹ̀sìn fi ń ṣàbòsí fún wa, torí wọ́n mọ̀ pé àwa mùsùlùmí a kàn ṣẹ̀sìn ní ọ̀gọ̀rọ̀ wo nímọ̀ nípa ẹ̀sìn wa, àwádìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa. Tán bá parọ́ mọ́ ẹ̀sìn wa, àwa gan tún kó jẹ ní àní ha bẹ́ẹ̀ lórí o, torí wọ́n mọ̀ pé àìwádìí. Eléyìí ló fa lónìí tọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó fi ń da Ìsìlámù rú. Èyí tó wá ṣe ní láàánú jù, òun náà ní aburú táwọn èèyàn tó polongo láìpẹ́ yìí, àwọn kidnappers, àwọn tí wọ́n jẹ́ bandit. Wọ́n ní àwọn ìdí táwọn fi ń da ìlú láàmú, òun náà ní pé àwọn fẹ́ kí ìjọba oyè Ìbàdàn àbíjọba Nàìjíríà àbíjọba Ọ̀yọ́ State, Nàìjíríà pátápátá, kí wọ́n ti ṣẹ̀ríà bọnú constitution wọn. Àwọn èèyàn wá ń pariwo pé, ah, ṣé ẹ ti rí pé mùsùlùmí ni wọ́n, ṣé ẹ ti rí pé àwọn mùsùlùmí náà ń dá wàhálà alẹ̀? Á wàá sọ fún yín pé àbòsí lẹ́ ń ṣe. Kan nígbà wọn fi bẹ̀rẹ̀ kidnapping kan tó máa jíyàn gbé before tẹ́lẹ̀, ta ló bẹ̀rẹ̀ rẹ̀ Nàìjíríà yìí tí gbogbo wa náà sì mà ṣe bá àwọn ọmọ Niger Delta ni? Àwọn ọmọ Niger Delta ni wọ́n ń jí àwọn èèyàn gbé ńgbà àwọn gbogbo oníkálukú wa náà mọ̀ sí jàmá. Àwọn èèbó ni wọ́n ń jí gbé ńgbà wọn látara pé wọ́n ò rí owó gbà lọ́dọ̀ ìjọba. Àwọn tá à ń sìn wí, wọ́n ju kírọ́ọ̀sì sọ́rùn báyìí. Mùsùlùmí kan ò jáde bọ́ta kó láwọn Kìrìsìtẹ́nì ní dàlúrú. Torọ́ máa pé wọ́n ń ṣèfẹ́ ẹnu wọn ni, ẹ̀sìn wọn kọ́ ló rán wọn. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá rí mùsùlùmí kan abẹ́ni tó wàṣọ ẹ̀sìn kan, ó wá bọ́ta, ìwọ̀n ń dàlúrú, ń pààyàn ni, ìwọ̀n ń ṣe pẹ̀lú orúkọ ẹ̀sìn, ẹ mọ̀ pé fẹ́nu rẹ̀ ní ṣe o. Nítorí pé ànẹ́bí tọ́lọ́run fi rán wa, ànẹ́bí tọ́lọ́run rán sí wa sallallahu alayhi wa sallam kò pààyàn pakú parí. Eléyìí náà ló wá fẹ́ jẹ́ ká gbé kútúbà rẹ̀ wá, àwọ̀ sọ ti wá, ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Gbogbo bá a ti ń pariwo tó náà, àwọn èèyàn sá kọ́ wọn láwọn ó sá máa ba Ìsìlámù jẹ́ náà ni. Àṣàlàyé aláwa mùsùlùmí kọ́ là ń ṣe eléyìí. Àwọn tí wọ́n ń pariwo tán pera wọn bandits ni, àbáwọn kidnappers ni, àwọn gan ṣẹ̀rí Ọlọ́run ọba Allah ò fẹ́ rí wọn lórílẹ̀. Òfin tí wọ́n ń pariwo pé ṣẹ̀ríà ká máa lò yẹn, tá a bá ń lo ṣẹ̀ríà, àwọn gan ò ní mí lórílẹ̀. Iṣẹ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe yẹn, ó yẹ ṣẹ̀rí ò gbà lọ wọn, nítorí pé ṣẹ̀rí ò fẹ́ rú wọn lórílẹ̀. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní wala tufsidu fil ardi ba'da islahiha. Ọlọ́run ní ẹ má balẹ̀ jẹ́ o, Ọlọ́run ti túnlẹ̀ ṣe o. Ọlọ́run ọba Allah fẹ́ ká máa gbégbé sí ayé rọrùn. Kódà lójú ayé Nabi sallallahu alayhi wa sallam, àìmọye àwọn míì tí wọ́n ṣe mùsùlùmí òdodo, wọ́n ń bá Nabi gbégboro ìlú Madina pẹ̀lú ìfọkànbalẹ̀, wọn ò rí wàhálà, Nabi ò dààmú wọn. Ẹni ẹ bá gbọ́ pa Nabi bá jẹ́ lọ wádìí ìtàn dáadáa, ó dìde ogun sá Nabi ni sallallahu alaihi wasallam. Lọ́lọ́run fi wá pàṣẹ fún Nabi náà pé, àà, èyí gọ, wọ́n lé ọ kúrò nílùú bàbá rẹ, ibi wọ́n ti bí ọ, ìlú bàbá rẹ, ìlú ìyá rẹ, torí ẹ̀sìn Ọlọ́run, wọ́n tún wá lé ọ lọ́lú onílùú, wọ́n tún wá wọ́ ọ lọ síbi ẹ̀pá wọn ó pa ọ́, ẹ̀yin náà gbọ́dọ̀ gọ̀, ó yá, ẹ síjú ogun sí wọn. In tó fà á nìyẹn, gbogbo àwọn ogun tẹ́ rí gbà Nábì ń jà ní sallallahu alaihi wasallam. Ànábì kọ́ ní kọ́kọ́ ń bẹ̀rẹ̀ ogun.
Àwọn ọ̀tẹ́sìn lónìí wọ́n wá lọ gbé gbogbo àwọn nǹkan yìí wá wọn ní ànábì jàgídíjàgan ni, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Bákan náà, nínú àwọn nǹkan tí tó ń da ayé rú lónìí, òun náà ni pé gbogbo àwọn tó ń pera wọn lẹ́lẹ́sìn, wọn ò lo ìwé ẹ̀sìn wọn mọ́. Irú bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ yìí, kí gbogbo àwọn ẹlẹ́lẹ́sìn kó ní kálukú wá gbé ìwé ẹ̀sìn rẹ̀ bọ́ta yí pé ojú wo lẹ̀sìn mi fi wo bandit o, ojú wo lẹ̀sìn mi fi wo kidnapping o, ojú wo lẹ̀sìn mi fi wo armed robbery o, káwa máa sọ gẹ́gẹ́ bí wọn mùsùlùmí ṣe ń pariwo rẹ̀ jàmáà. Eléyìí tó tó wá sí ní láàánú lónìí, gbogbo àwọn àdájọ́ tẹ́sìn Ọlọ́run bá Allah tó gbé kalẹ̀ fún gbogbo àwọn ọ̀daràn yìí, àwọn ọ̀tẹ́sìn tó wá tún mú lónìí, wọ́n wá sọ Ìsìláàmù di ẹ̀sìn apààyàn. Oye, sẹ́wọ̀ wọn ni wọ́n pa ní tó bá dáràn, Ìsìláàmù ni wọ́n pọ̀. Ẹni tí ò bá hùwà ká gé lọ́wọ́, Ìsìláàmù ni wọ́n gé ẹni kankan lọ́wọ́. Ọwọ́ ẹni tí wọ́n sì gé náà, ó ní tí wọ́n gbé tí wọ́n fi gé ọwọ́ rẹ̀. Nípa báyìí jàmá mùsùlùmí, àwọn àfáàjọ yìí wá pé gbogbo ẹni tó bá ti ń gbégi dínà àlàáfíà nù ìlú, ìdájọ́ Ọlọ́run Ọba Allah lórí wọn á gbọ́ lónìí insha Allahu ta'ala. Irú àwọn yìí ni wọ́n ń pè ní alihirọ́ọ̀bà aw qutta'u tariq. Alihirọ́ọ̀bà òun náà ni àwọn adigunjalè àbáwọn ọ̀dàlúrú, àwọn kidnappers àbí àwọn míì tán jẹ́ kí ni armed robbery, gbogbo orú wọn báyẹn jama. Kí lẹ̀sìn Ọlọ́run Ọba Allah oyè ó sọ lórí àwọn wọ̀nyí? Ibadallah, àwọn àfáàjọ yìí wá pé alihirọ́ọ̀bà, tá a bá ń sọ alihirọ́ọ̀bà inú èdè Lárúbáwá, àwọn òun náà ń pè bẹ́ẹ̀. Wọ́n ní hiya àtàrùdù linnasi bis-silah, òun náà ní kẹ́nìkan yọ idà síyàn, àbí kó yọ ìbọn síyàn, àbí kó yọ irinṣẹ́ ìjà kan kó yọ síyàn. Wa nahwihi mina sahra, bóyá ó lọ bá àwọn èèyàn nínú dẹ́sàtì ni, oye, gẹ́gẹ́ báwọn oye bandits ṣe ń ṣe káàkiri. Wọ́n ní àbí awil bunyan, àbọ̀ lọ káwọn èèyàn mọ́lé ni wọ́n wá jí àwọn èèyàn, wọ́n jí wọn gbé. Liyaghsibuhum amwalahum, liyaghsibu amwalahum, torí ká lè gba owó ọwọ́ wọn ni. Mujaharatan, àwọn tá a wá wí, wọ́n yàtọ̀ sí olè tí ó dọ́gbọ́n lọ jí nǹkan gbé lẹ́yìn èèyàn. Àwọn eléyìí ó gbà lójúkorojú ni, pẹ̀lú ìbọn àbí pẹ̀lú àdá àbí pẹ̀lú nǹkan míì. Wọ́n ní gbogbo orú wọn yìí, a ó àtàrùdù linnasi lisafki dimaihim, àbí kárí àwọn míì kó yẹ pé àwọn tí wọn oye àwọn máa assassinate ni, oye, káwọn ó pààyàn làwọn wà fún. Tán bá lọ káàyàn mọ́lé, kódà kó ń tọ̀ wọn náwó sí wọn ní à nídìí owó ẹ, ẹ̀mí rẹ̀ la nídìí. Gbogbo orú wọn yìí nínú ṣẹ̀rí Ọlọ́run Ọba Allah, àwọn àfáàjò yé wa ipe irú wọn yìí náà ń pè ní kíni? Alhiraba. Iṣẹ́ wọn yìí náà ń pè ní hiraba, almuharibun ni wọ́n ń pè wọn. Wọ́n ní àwọn tá à ń sọ ẹ̀ tá à ń pè lọ́daràn yìí, kò sáàyè tí wọ́n ti lè jẹ́ ọ̀daràn. Wọ́n ní ara wọn míì tó yẹ pé pléènì làwọn máa hijack, wọ́n lọ bá àwọn èèyàn lórí òfurufú, wọ́n já pléènì gbà lọ́wọ́ wọn. Wọ́n ní àsìrá àwọn míì tó yẹ pé tírèènì ni agbọ́n orí náà Nàìjíríà, táwọn kan lọ dá tírèènì lọ́nà, gbogbo orú wọn yẹn pátápátá, àbí káwọn yẹn lọ dá mọ́tò kan lọ dá lọ́nà, àbí kí wọ́n sá nàbọn sí yẹn ni, bóyá ojú ọ̀nà, bóyá street ni wọ́n ti ń ṣe, àbí wọ́n lọ sí ní bóyá bí express ni. Wọ́n ní gbogbo orú wọn yìí, àbí ká kẹ́ bọ́ǹbù síbì kan, àbí ká lọ wọlé mọ́ yẹn lórí. Wọ́n ní gbogbo orú wọn pátápátá, àwọn yẹn náà ń pè kí ni? Almuharibu. Ojú wo lẹ̀sìn wá fi wò wọ́n, àbí ipò wo ni ẹ̀sìn gbé wọn sí? Àwọn àfáàjọ yìí wá pé alihirabatu muharrama, wọ́n sẹ́ni gbogbo àwọn nǹkan tá a kà yìí, ìwà ọ̀daràn yìí, wọ́n lè wọ̀ ní nínú ṣẹ̀rí Ọlọ́run o. Òye gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí ń ṣe, ṣẹ́ bá rí pé mùsùlùmí mutí, àbí ṣé ńgbà tí wọ́n mutí yẹn á sọ pé ọtí ti di kíni, ó ti di halal. Inú táwọn èèyàn tó fi ń gba ẹ̀tàn jàmá mùsùlùmí tó yẹ ká fura sí, òun náà ni pé wọ́n láwọn bandits, àwọn kidnappers yìí, gbogbo oríṣiríṣi wọn yìí, wọ́n ní tá bá fẹ́ dúyàn, wọ́n wá ṣe bismillah. Wọ́n ní sẹ́rí pé Islam ló rán wọn. Látijọ́ wọ́n ti ń dú ẹran ládùúgbò yín tí mùsùlùmí ti ń dú ẹran, ṣe bẹ́ẹ̀ ẹran lé alápá lọ yẹn, èèyàn wo lọ rí tá a dú? Ẹjá bẹ̀rù Ọlọ́run Ọba Allah. Ṣé ń gbà wọ́n ti wá sọ bismillah yẹn, èèyàn tí wọ́n dú yẹn, ó ti yé, ó wá jẹ́ pẹ́sìn ló rán wọn, ẹ̀sìn kọ́ ló rán wọn, wọ́n ń ṣèfẹ́ ẹnu wọn ni. Àṣebáwọn èèyàn ni wọ́n ń sílé ọtí tí wọ́n sì pa àwọn àfáà kan wá bá wọn ṣàdúrà síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé àdúrà tí wọ́n ṣe síbẹ̀ yẹn ló sọ ọtí yẹn di aláàlí? Á ní rárá o. Èèyàn ò bá wà lé aṣẹ́wó kó máa káyà Alukurani, oyè ń ṣèfẹ́ ẹnu rẹ̀, Ọlọ́run ní fún ládá lórí tí ń ká ẹ̀. Bisimilahi tẹ́ rí tí wọ́n ṣe yẹn, ìbínú Ọlọ́run Ọba Allah ni wọ́n wá, wọ́n èéfi ká dùn yẹn súnmọ́ Ọlọ́run Ọba Allah. Nígbà Ọlọ́run Ọba Allah sọ fún Ànábì Ibrahim alayhi salam wípé wọ́n du ọmọ wọn, kí lọ́lọ́run padà ṣe? Wa fadaynahu bidhibhin adhim. Ọlọ́run Ọba Allah ni wa fadaynahu bidhibhin adhim, á padà fún lẹ́ran ni. Ọlọ́run ní adán wò ní, adán wò ní. Jàmá mùsùlùmí, nínú Islam ká pààyàn èèwọ̀ ni o. Kódà tá a bá ń pààyàn, Ìjìyà rẹ̀ nínú ṣẹ̀rí Ọlọ́run, wọ́n ní kò tí ì sí òfin kan láyé lónìí tó gbérú ìjìyà tí ṣẹ̀rí Ọlọ́run ọba Allah gbé kalẹ̀ fún ọ̀daràn, kò tí ì sí.